Ẹgbẹ́ tó ń ṣàtìlẹ́yìn fún Ọ̀làwẹ́pọ̀ ti bu ẹnu àtẹ́ lu àtìlẹ́yìn tí ìjọba ìpínlẹ̀ Ọ̀ṣun ṣe fún Tinubu. Ẹgbẹ́ tó ń ṣàtìlẹ́yìn fún Hashim Ọ̀làwẹ́pọ̀, ìyẹn Gbẹ̀ngà Hashim Solidarity Movement (GHSM), ti bu ẹnu àtẹ́ lu ìpàdé tí wọ́n ṣe ní ilé ìjọba ìpínlẹ̀ Ọ̀ṣun lọ́ṣọ́gbó, níbi tí wọ́n ti sọ pé Gómìnà Adémọlá Adeleke àti díẹ̀ lára àwọn olóṣèlú ẹgbẹ́ Accord ti kéde àtìlẹ́yìn ẹgbẹ́ náà fún Ààrẹ Bọ́lá Ahmed Tinubu fún ètò ìdìbò ààrẹ ọdún 2027. Aláròye tuntun gbọ́ pé nínú àtẹ̀jáde kan tó wáyé ní ọjọ́ Ajé Monde, ọjọ́ 17 oṣù keje ọdún 2026 yìí láti ọ̀dọ̀ alákòóso àpapọ̀ GHSM sọ pé ìpàdé náà kò bófin mu, pé kò sì lè borí ìlànà tàbí ìpinnu ẹgbẹ́ Accord. Wọ́n ní kò sí ìpàdé ilé ọtí kankan ní ìlú Òṣogbo tó lè ṣe ìpinnu ìdìbò ààrẹ fún ẹgbẹ́ Accord. Àṣẹ tí àwọn ọmọ ẹgbẹ́ náà fún Dókítà Gbẹ̀ngà Hashim ní ògbóǹjọ́ oṣù karùn-ún ọdún 2026 yìí kì í ṣe èyí tí wọ́n lè fi dúnàádúrà nílé ìjọba kankan. Ẹgbẹ́ GHSM ṣàlàyé pé àwọn ọmọ Nàìjíríà ti mọ ẹni tí ó yẹ ní ipò ààrẹ nínú ẹgbẹ́ Accord. Ó fi hàn pé Gbẹ̀ngà Hashim ló wọlé gẹ́gẹ́ bí olùdíje fún ipò náà nínú ẹgbẹ́ ní ògbóǹjọ́ oṣù karùn-ún ọdún 2026 yìí, lẹ́yìn ìdìbò abẹ́lé tí ẹgbẹ́ náà ṣe jákèjádò orílẹ̀-èdè yìí, ní ìbámu pẹ̀lú òfin ìdìbò àti àwọn ìlànà tí Independent National Electoral Commission (INEC) gbé kalẹ̀. Ẹgbẹ́ náà sọ pé àtìlẹ́yìn tí àwọn ọmọ ẹgbẹ́ Accord ṣe fún olùdíje wọn kò ṣeé yí padà, ìdúnàádúrà òṣèlú tàbí àdéhùn ìkọ̀kọ̀ kan kò lè yẹ̀ ẹ́. Wọ́n ní kò sí ìpàdé ìkọ̀kọ̀ tí wọ́n lè ṣe nínú ẹgbẹ́ náà tó lè pa àtìlẹ́yìn tá a fi tọkàntọkàn fún dókítà náà. Ẹgbẹ́ GHSM tún ṣàlàyé àtìlẹ́yìn tí ẹgbẹ́ Accord lọ́sùn ṣe fún Ààrẹ Bọ́lá Ahmed Tinubu gẹ́gẹ́ bí ohun tí kò ṣeé tẹ́wọ́ gbà lábẹ́ òfin, tó sì tako òfin ẹgbẹ́ àti ìlànà òṣèlú. Wọ́n tún fẹ̀sùn kan Gómìnà Adeleke pé ó ń ṣiṣẹ́ tako ẹgbẹ́ òṣèlú rẹ̀, pé ó sì tún ń lo àwọn ohun ìní ìjọba ní ìpínlẹ̀ láti kó ẹgbẹ́ Accord sòdí kí wọ́n lè gbé ipò ààrẹ náà fún ẹgbẹ́ òṣèlú mìíràn. Wọ́n ní àwọn ọmọ Nàìjíríà kò ní í fara mọ́ ìjọba ẹlẹ́gbẹ́ òṣèlú kan ṣoṣo tàbí kí wọ́n fi olùdíje ààrẹ kan sórí ipò pẹ̀lú ọwọ́ agbára. Wọ́n ní ọmọ ẹgbẹ́ ló lẹ́gbẹ́, kì í ṣe ti àwọn olóṣèlú tó ń lépa àǹfààní tara wọn nìkan. Síwájú sí i, ẹgbẹ́ GHSM ti fọwọ́ sọ̀yà pé Dókítà Hashim máa yege nínú ìdìbò ọdún 2027, tí wọ́n sì júwe rẹ̀ gẹ́gẹ́ bíi ẹni tó kúnjú òṣùwọ̀n tó sì ṣeé fọkàn tán jù lọ fún ipò ààrẹ Nàìjíríà. Wọ́n ní àwọn alátìlẹyìn àwọn káàkiri ìjọba ìbílẹ̀ 774 lórílẹ̀-èdè Nàìjíríà yóò kóra wọn jọ láti rí i dájú pé ohun tí àwọn èèyàn ń fẹ́ ṣàgbà ète inú ẹgbẹ́ òṣèlú. GHSM tún ṣàlàyé pé ẹjọ́ tó jẹ mọ́ yíyan olùdíje ipò ààrẹ ẹgbẹ́ Accord ṣì wà ní ilé-ẹjọ́ gíga àpapọ̀ ní ìlú Àbújá, níbi tí gbogbo ìgbẹ́jọ́ ti parí, tí ilé-ẹjọ́ náà sì ti fi ìdájọ́ pamọ́ di ọjọ́ tí yóò kéde rẹ̀. Ẹgbẹ́ náà sọ pé kò bófin mu láti kéde ọ̀rọ̀ tó ṣì wà ní ilé-ẹjọ́. Wọ́n sì tún fi dá Dókítà Hashim lójú pé yóò ṣẹjọ́ náà títí dópin dé ilé-ẹjọ́ gíga jù lọ, ìyẹn Supreme Court. Ju gbogbo rẹ̀ lọ, ẹgbẹ́ náà sọ pé ìjọba ìpínlẹ̀ kọ́ ni yóò pinnu ìdìbò ààrẹ ọdún 2027 bí kò ṣe àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà. Wọ́n tún fi kún un pé kò sí ète òṣèlú tó lè dá àtìlẹ́yìn àwọn ọmọ orílẹ̀-èdè dúró fún ìpolongo Hashim.